Gbajúgbajà àgbà oníròyìn ilé wa ní Báṣọ̀run Délé Momodu, ó mà ti tú àṣírí lórí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, tó sì jẹ́ kó di mímọ̀ wípé òun ti mọ̀ wípé ọkùnrin náà, bó bá di ààrẹ orílẹ̀-èdè yìí, ìṣèjọba ẹ̀ yóò burú, tí ó sì fi ìyà jẹ àwọn tí kò bá ti gbà tiẹ̀, ìní òun kò ṣe ṣàtìlẹ́yìn fún un. Ẹ rántí pé ọ̀pọ̀ èèyàn ló yà lẹ́nu nígbà tí Délé Momodu tóun àti Tinubu tí wọ́n jẹ́ ọ̀rẹ́ tímọ́tímọ́ lọ́pọ̀ ọdún sẹ́yìn, kódà lásìkò jàǹgbara NADECO tí wọ́n ń jìjàǹgbara fún ẹ̀tọ́ Báṣọ̀run MKO Abiola láti di ààrẹ orílẹ̀-èdè yìí, ìyún lẹ́yìn ètò ìdìbò June 12 ọdún 1993. Ọ̀rẹ́ tímọ́tímọ́ ni Délé Momodu àti Bọ́lá Tinubu, kódà tí Délé Momodu ti fìgbà kan sọ rí pé Bọ́lá Tinubu ṣe òun lóore. Ṣùgbọ́n lásìkò tí Tinubu jáde fún ipò ààrẹ lọ́dún tó ń bọ̀, lọ́dún tó kọjá, ó ṣe kàyéfì fún àpò àwọn èèyàn tó mọ àwọn méjèèjì wípé Alhaji Atiku Abubakar àti ẹgbẹ́ òṣèlú PDP ìní Délé Momodu tẹ̀lé dípò Tinubu. Kódà ìyàwó Tinubu, Sẹ́nẹ́tọ̀ Olúrẹ̀mí Tinubu, tó bá Délé Momodu jà níbi ètò kan tó wáyé ní ṣọ́ọ̀ṣì kan lágbègbè Ìkẹjà ní ìpínlẹ̀ Èkó lọ́dún tó kọjá, ìpè kí ló dé tí Délé Momodu tí ó ṣàtìlẹ́yìn fún ọkọ òun tó ti jọ ń bára wọn bọ̀ tipẹ́. Ṣá o, nínú àṣírí tó tú sórí ẹ̀rọ ayélujára Instagram ẹ̀, Báṣọ̀run Délé Momodu ní ohun tí àwọn èèyàn ò mọ̀ ni wípé lóòótọ́ ni Tinubu ṣoore fóun tóun sì ti sọ, ṣùgbọ́n òun ò ní sílẹ̀gùn nítorí tóun gan ti ṣe fún Tinubu ti kọjá oore tóun ṣe fún un. Ó ní nǹkan táwọn ọmọlẹ́yìn Tinubu máa ń sọ ni pé bó bá ti ṣoore fún yàn, wọ́n á rò pé èèyàn gbọ́dọ̀ di ẹrú lábẹ́ ẹ̀ tí yóò máa ṣe tiẹ̀, tí yóò máa darí. Ó ní ṣùgbọ́n wọn kì í béèrè pé àwọn tí Tinubu ti ṣoore fún láyé, ǹjẹ́ àwọn náà ṣoore fún un tàbí oore táwọn ṣe ojú tiẹ̀ lọ. Ó láwọn tó wà lẹ́yìn ẹ̀, ó ní wọn kì í ronú eléyìí. Ó ní Tinubu ẹ̀ ṣe ń wò yìí, ó jẹ́ ẹ̀dá tó lawọ́, tó máa ń ṣàánú, tí ọkàn ẹ̀ sì fúyẹ́, tó máa ń tètè ń dárí jìyàn. Ó ní ṣùgbọ́n gbogbo àwọn tó yí ká, ó láwọn ẹ̀dá tó burú púpọ̀ tí wọn kò ní ìdáríjìn, tó sì jẹ́ pé gbogbo ẹni tí ò bá ti gba tiwọn, tí kò fẹ́ ṣe bí ẹrú lábẹ́ wọn, wọ́n máa ń fẹ́ gbógun tì kí wọ́n sì fìyà jẹ ni. Délé Momodu ní gbogbo èyí ló ń rí tó ń fi pinnu pé níbi tó ń bá a dé, òun ò lè ṣerú lábẹ́ ẹnikẹ́ni o, àti pé òun kò lè wà lábẹ́ ẹni tó jẹ́ pé ẹni tí ò bá ti gba tiẹ̀, wọn yóò máa gbógun tí wọn á máa fìyà jẹ ni. Ó lóun mọ̀ pé bí ní Tinubu bá di ààrẹ orílẹ̀-èdè yìí, ní tí yóò ṣẹlẹ̀ nìyẹn. Gbogbo àwọn tí ò bá ti gba tiẹ̀, àwọn tí ò bá ti ṣe tiẹ̀, àwọn ọmọlẹ́yìn ẹ̀ tó yẹ ká tí ìwà wọn burú, wọn yóò fìyà jẹ wọn ni. Ó ní ìdí èyí lòun fi lọ sẹ́yìn Alhaji Atiku Abubakar. Ó ní àwọn èèyàn tí ò mọ Alhaji Atiku Abubakar ni, ọlọ́kùnrin náà kò mú ilé ayé rẹ̀ rárá. Ó ní ẹni tí ò bá gba tiẹ̀ kì í fìyà jẹ rárá. Ó ní kì í sì múyàn bí ẹrú, ní tó bá mọ̀ pé ó fẹ́ ṣe ni kò ṣe. Ó ní lásìkò tí Àtìkù yàn gẹ́gẹ́ bí agbẹnusọ polongo ìdìbò ẹ̀, ó lọ́pọ̀ àwọn èèyàn lọ bá Àtìkù lẹ́yìn tí wọ́n tú àṣírí, tí wọ́n ń sọ fún un pé Alámí lòún jẹ́ lọ́dọ̀ Àtìkù yẹn, pé Tinubu ló rùn wá láti máa tú àṣírí ẹ̀. Ó ní gbogbo ẹ̀ l'Àtìkù tó sọ fóun, tó sì lóun fi wọ́n rẹ́rìn, tó ń sọ fún Àtìkù pé kó má dáhùn. Ó ní báyìí o, òun sì dúró lórí ìpinnu òun ìpè Tinubu kì í ṣe ẹni tóun lè ṣiṣẹ́ lábẹ́ ẹ̀, nítorí gbogbo èèyàn ló gbọ́dọ̀ di ẹrú lábẹ́ ká máa pè ní lídà, aṣíwájú àwọn, tó sì rẹni tí ò bá ṣe bẹ́ẹ̀, àwọn ọmọlẹ́yìn ẹ̀ yóò wá gbogbo nǹkan láti fi gbógun tì í. Ṣùgbọ́n tó ní ìdàkejì ẹni Àtìkù jẹ́, tóun kì í sì ṣerú nǹkan bẹ́ẹ̀.